A wà ní àbá Akínrọ́pò, ìyẹn nílùú Ìsẹ́yìn, tàbí ká sọ pé ìjọba ìbílẹ̀ Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Èyí ni ohun èèmọ̀ tá a lè pè ní ohun èèmọ̀ tó ṣẹlẹ̀ ní alẹ́ àná mọ́jú tòní. Àná tí ṣe ọjọ́ 21 nínú oṣù kẹsàn-án ọdún 2025, the 21st of September 2025. Ṣàdédé la gba ìpè kan pé ní àbá Akínrọ́pò níjọba ìbílẹ̀ Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, pé òjò tó rọ̀ ní alẹ́ ọjọ́ 21 tá à ń sọ yìí, tó ṣe déédéé ọjọ́ Àìkú Sunday, ó ṣe ohun èèmọ̀ kan ní àbà ọ̀hún. Kí á pàlà gbéra pátá sì wọnú àbà náà lọ. Tá a bá wo ojú àwòrán yìí dáadáa, á rí i pé à ń rí àwọn màálùú kan tó ṣe pé gbogbo wọn pátá náà ni wọ́n ti kú. Ohun tí a rí gbọ́ ni pé òjò ọ̀hún tó rọ̀, ó sán àrá ńlá kan bàǹtàbàǹtà tó ṣe pé àrá ọ̀hún náà ló fa sábàbí ikú àwọn màálùú yìí. Tá a bá kà lé ní èjì ẹ̀ta, àwọn màálùú táwọn wò lójú àwòrán yìí, wọ́n jẹ́ 10.
Ó ní ààrẹ yẹn àkókò ààrẹ àkókò wa ṣe.
Ó ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀. Àsìkò yẹn àwọn kò bá màálù. Ìkejì tó tún padà wá ṣẹlẹ̀, ó wá rí pé iná ṣá. Òun wá dìde, ó mú tó ń ṣì níbi tó mú tó ń ṣì, ọkàn bá màálù.
Kò síjà kan pínrínpínrín láàrin wọn pẹ̀lú àgbẹ̀ pẹ̀lú nǹkan eléyìí. Ọlọ́run mú wa ni ọjọ́ èmi gan lójú inú oko ni mo wà tí wọ́n ti wá pè mí. Ìgbà tí mo débẹ̀, ẹ̀rù Ọlọ́run bà mí. Irú èwo leléyìí o? Ṣùgbọ́n a dúpẹ́ pé àárí téèyàn, torí pé ọmọ tí ń da màálù yẹn gangan, ó súnmọ́ bí tí nǹkan yẹn ti ṣẹlẹ̀.
Ó sọ bẹ́ẹ̀, ó ló ṣojú tòun.
Ó ṣojú ẹ̀, torí mi ń sunú ilé, àwọn ń sun sójú wọn. Kò síjà kankan pé ló lè múrú eléyìí wá. Kò síjà ládùúgbò yìí pẹ̀lú wọn.
Ẹ ṣeun.
Láti wo ẹ̀kúnrẹ́rẹ́ fọ́nrán yìí, ẹ lọ sójú ewé ọmọ ìlú mi Kasmon Media TV, tí wọ́n jẹ́ olùdarí Kasmon FM tó fìdí sọlẹ̀ sílùú Ìsẹ́yìn. Ohun àkọ́kọ́ tí mo fẹ́ pè wá ṣàkíyèsí ẹ̀ ni pé àrá táwọn òyìnbó mọ̀ sí thunder kì í sán pa èèyàn, nǹkan tàbí ẹranko, nítorí pé ohùn lásán ni àrá. Mọ̀nàmọ́ná táwọn òyìnbó ń pè ní lightning ló máa ń sápa nǹkan. Ọ̀pọ̀lọpọ̀ fọ́nrán ni mo ti ṣe nípa àrá, thunder, àti mọ̀nàmọ́ná, lightning. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé lódùlódù ni mò ń to àwọn fọ́nrán mi ẹlẹ́kùnrẹ́rẹ́ àlàyé tí mo ti ṣe ṣáájú. Odù fọ́nrán tó ṣàlàyé bí àrá, thunder, àti mọ̀nàmọ́ná, lightning, ṣe máa ń ṣẹlẹ̀ ní àgà 008 #008. Fọ́nrán mi tí odù ìyẹn kóòdù rẹ̀ jẹ́ àgà 012 #012 ló ṣàlàyé bí mọ̀nàmọ́ná ṣe máa ń pa àwọn màálùú. Àgà 042 #042 lodò fọ́nrán mi tó ṣàlàyé ohun tá à ń pè ní ẹ̀dùn àrá. Bẹ́ẹ̀ bá fẹ́ mọ̀ nípa ibi tí mọ̀nàmọ́ná àti àrá ti máa ń wá, fọ́nrán mi tó dù rẹ̀ jẹ́ àgà 043 #043 ní kẹ́ ẹ lọ wá. Láti rí gbogbo àwọn fọ́nrán wọ̀nyí, ẹ lọ sórí Google, kẹ́ wá tẹ Science in Yorùbá Tondo Orígí síbẹ̀. Yóò gbé ojú ewé ayélujára ìyẹn web page Science in Yorùbá wá. Tó bá ti gbé wá, ẹ wo bọ́tìnì tó wà lókè. Bọ́tìnì yẹn jẹ́ aláwọ̀ pupa. Àkọlé rẹ̀ ní àwọn fọ́nrán alálàyé, explainer videos. Ẹ tẹ ìkànnì ìyẹn bọ́tìnì náà, yóò gbé gbogbo àwọn fọ́nrán tí mo ti ṣe ṣáájú wá. Ohun tẹ́ ẹ ní láti ṣe lójú ewé yìí ni láti wá ibi tí odù fọ́nrán tẹ́ ẹ fẹ́ wò wà. Tẹ́ ẹ bá ti ródù tẹ́ ń wá, ẹ tẹ̀ ẹ́, yóò gbé fọ́nrán náà wá fún yín.